Sadat. Sadat. Be good, oh. Be good, oh, be good, oh. Yeah, be good, oh, be good, oh. What goes around comes around. Yeah, yeah, be good, oh. What goes around.
Ìwọ o fẹ́ bá mi jà, o fẹ́ bá mi jà. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ní wèrè wọ́n sáwọ́ jà, èèwọ̀ kẹ̀. Èmi jackass lówó ẹ̀, tèmi jackass lówó ẹ̀ máa kú ní ìṣòro gbẹgbẹgbẹgbẹ àbójú wèrè tó bá ní lọ́ọ̀kì tí ó bọ́ àwọn fa orí ẹ̀ mọ́ra ni pẹ̀lú smiley. Yẹ́ẹ́ gbẹ gbẹ gbí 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 ìyá ẹ̀ tí wọ́n pẹ́ náà ní mẹ́rin tó ní kú ní wọ́ọ̀kẹ́. Ó yá, máa bọ̀ jáde tán. Ṣòwèrè, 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 àwọn fún ẹ lọ́pàá, ṣòwèrè, ọba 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 ọba.
Sadat! Water!
Sadat, Sadat, wá wá wá, ó ti fún bọ́ọ̀lù yẹn tó kálọ́ play.
What? Sadat! Come here. Come here. Position. Distraction. I'm being focused. Sotiri. Wobi. They are not the same thing. Bí mo ṣe máa ń sọ fún ẹ. Ẹni tí yàn bá bá ń tayò, òun lèèyàn ń wò. Èèyàn kì í wo fèyí jẹ́ yìí. Ọ̀pọ̀ ìgbà ni máa ń sọ fún ẹ pé ohun gbogbo làsìkò wà fún. Tójò bá ń rọ̀, ìrì ò gbọ́dọ̀ sẹ̀. Òṣùpá ò wúlò lọ́sàn-án, bẹ́ẹ̀ lòrùn kò wúlò lóru. Jẹ́ kí orí ẹ̀ máa pé. Avoid distraction. Wo ẹni tó ń jagun báyìí tó wà focus, wọ́n pa káìsọ̀ wá sẹ́ni tó ń bojú ẹ̀yìn, tó wọ̀ ọ̀tún, tó ń wò sí. You got me? Put that in your skull. Keep being focused. You get distracted, you fall. Ó gbọ́n tí mo wí. Okay.
Àmì ojú Sadat.
Ṣó ń dùn ẹni? That is it, that is it. Mo mọ̀ra, mo mọ̀ra, ṣùgbọ́n.
Be good, oh, be good, oh. Yeah, be good, oh, be good, oh. What goes around comes around. Yeah, yeah, be good, oh. What goes around comes around. Be good, oh.
Àbí wàá sinmi díẹ̀?
Rárá o, ẹ má ti jẹ́ ìsinmi ẹsẹ̀. Ẹ ṣe jẹ́ kí n parí gbogbo nǹkan tí mo ṣe, màá lè fi sinmi papọ̀ sójú kan náà.
That is my daughter. Sadat, I'm proud of you. Be strong.
Thank you, Dad.
Ọbẹ̀ lé òye, Sadat ọmọ mi.
There is crisis.
What? What crisis?
Ebi tí mi ti ń fún wa ní problem.
Ebi ti mí.
Ebi tí níbi ti báwo? Ṣebí a ti settle ẹ̀. A dẹ̀ ti ní kó lọ máa keep low profile. So what is the hula baloo? Kí ni gbogbo rubbish again again?
Kí ló tún fẹ́ ká ṣe fún òun?
Àwọn Russian government, wọ́n ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn opponent.
Oh. Impossible.
No. No. This is not happening.
Yes.
Any moment from now, wọ́n máa rán spy wá sílùú yìí.
No, no.
And the intention is for them to track Ibitemi, either to pay him off or to force him to do a video which will implicate you, talking about the death of Chief Koko.
And you know what that means if it gets to the public.
Agent D, Agent D, what is going on? We all know this ABC me of a guy is a strong man. What are we going to do?
Look here, agent. What is the way forward?
The next line of action is to delete him.
Good. I concur.
Then do it. If that is the case, you have to do it very, very fast. In fact, do it as far as yesterday. Yes.
Agent D, Agent D, you have to do this as soon as possible. I will not, I repeat, I will not allow anyone to stop me from being the vice president of this country. No way, please. Do something, Agent.
No, easy, easy. Yeah. Look here, I trust your judgment. Please, I want you to act fast because, you know, our life is in danger. Hmm? Please.
Chief Mrs., are you sure we're on the same page?
Sure, we are.
Okay.
Thank you.
Leader, kí ni gbogbo jágbajàgba yìí báyìí?
Ah, no, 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 no. Relax, relax.
A gbọ́dọ̀ wà disturbed in this coming election. We must not be affected. Ẹni tó bá fẹ́ affect wa, àmì kò lọ́nà.
Yes.
That's it.
Ẹ wà nìyẹn. Ẹ wà nìyẹn.
Let's go.
Àmì ojú Sadat. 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 Good. Sadat. Good.
Sadat!
Bàbá mi. Be good, oh. Yeah, be good, oh. Be good, oh. What goes around comes around.
Come on.
Hey, yeah, be good, oh.
Yeah.
What goes around comes around.
Yeah, ma, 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 mama, ma, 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 ma.
Be good, oh.
You get it, baby. Come on, ma, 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 ma. Come on. Come on, get up. Sadat, I told you, you're losing guard. Always be focused. Give me your hand. Oh yeah, dìde wá. Oh yeah, dìde. Dìde. Come on. Oh, I like that. Good, good. Oh yeah, ma, ma.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ọ̀la ń dẹ́dẹ̀. Even bó bá ń ké, never lose your focus, even nínú ìrora. Always be focused, Sadat. Torí bọ́mi jẹ́ ojú rẹ̀.
Location confirmed. We are hitting.
Àní bó sákúsákú, ìwọ ò lè ṣẹ̀jẹ̀ o. Omi jẹ́ ojú rẹ̀ ò ní.
Sadat, ìrìnàjò ikán pa. Wò ó, ibi tó ń lọ lọ́hùn, ojú ọlọ́mọ ò tó ni. Síbẹ̀ tó bá dọ̀hùn, àwọn kankan wà tó máa bá pàdé. Ó máa rí ọgbọ́n, ìmọ̀, òye. By the time tó bá darí dé, èyí tó kù máa fi hàn ẹ́.
Kódà, ẹ ṣeun. Ẹ bàbá mi, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ yín?
You are free. Why? Béèrè tó bá wọ̀n ẹ́.
Ṣẹ́yìn lẹ bí mi?
Dáadáa, lóye tó béèrè irú ẹ̀.
Torí ṣé bí wọ́n máa ń sọ wípé kò sábíamọ tó máa ń rán ọmọ ẹ̀ níṣẹ́ dé tòrótòró.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ̀yin wá fẹ́ kí n máa tukọ̀ lọ láàrin òru? Tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀mí mi lè pín sí ní àjò yìí. Bàbá mi, ṣé mi ni mo ṣẹ̀yìn ni àbí ìyá mi? Èyíkéyìí tó bá tiẹ̀ jẹ́ náà wá méjèèjì, ẹ̀ẹ́dẹ̀ dáríjì wá. Ó dáa, ẹ fi yá mi.
Sadat, ó ṣẹ̀ mí, ìyá ò ṣẹ̀ mí pẹ̀lú.
N tí mo fẹ́ kó mọ̀ ni wípé sórí gbogbo òbí ló ń gbàdúrà wípé kóun fi ọmọ sáyé lọ. Ayé tó wá ń wò yìí, ojú ogun ni. Ó gbọ́, tó bá lọ rìn àjò yìí, nǹkan pọ̀ ń bẹ tí wàá rí kọ́bọ̀. Gbogbo ìtó bá kú máa fi yí ẹ. Tó bá fi lè lọ torí mi àtòrí iye ẹ bá sìn ẹ lọ tó sìn ẹ bọ̀. Ìgbà yẹn lọkàn mi tó balẹ̀. Ó mọ túmọ̀ orúkọ ẹ ṣá, Sadat. Ìtumọ̀ orúkọ ẹ ni wípé aláṣeyọrí, success. So wàá lè stand, wàá lè dúró ti any kind of storm that comes your way. I want you to be very, very strong. You just have to make this journey. My dear, kò sí wàhálà. Wà dé bá mi láyọ̀ àti àlàáfíà. Àròjọ musolókun wà máa lọ. Kàsálí ọ̀rẹ́ mi, wo díẹ̀díẹ̀ o. Tó bá ti gbé dọ́hùn, kó máa bọ̀ ní tiẹ̀. Tó bá di àárọ̀ ọ̀la, lọ bá ń gbé padà. Gbogbo yín máa bá mi ń bíbà ẹ̀. Ṣé ọ̀rẹ́ mi, please.
Àmì ojú Sadat. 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 Good. Sadat. Be good, oh, be good, oh. Yeah, be good, oh, be good, oh. What goes around comes around. Yeah, yeah, be good, oh. What goes around comes around. Be good, oh. Be good, oh. Be good, oh. Yeah, be good, oh. Be good, oh. What goes around comes around. Be good, oh. Be good, oh. What goes around comes around. Be good, oh. Yeah, be good, oh. Wọ́n bí ẹni ọgbọ́n, Sadat ọmọ mi. Wọ́n bí ẹni òye, Sadat ọmọ mi. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ọ̀la ń dẹ́dẹ̀. Even bó bá ń ké, never lose your focus. Even nínú ìrora. Always be focused, Sadat. Torí pọ́nmi jẹ́ ojú rẹ̀ kò lè dẹ̀jẹ̀ o. Àní bó sákúsákú, ìwọ ò lè ṣẹ̀jẹ̀ o. Omijé ojú rẹ̀ ò ní ni yóò sọ ẹ́ dàkọni lọ́la. Mi ò lè wá kú kan, kò lè joyè ilé bàbá rẹ̀. Sádà tí mi ò lè wá kú kan, kò lè joyè ilé bàbá rẹ̀. Be good o. Mama ṣojo, Sadat. Mama ṣojo, Sadat. Be good o. Be good. What goes around comes around. Be good, brother, be good, oh, sister, be good. What goes around comes around. Be good, oh, be good. Bí ó dàgún kọ́dọ̀gún o, bí ó dìjà kó dìjà. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ bẹ́ẹ̀ bí ń pamọ́ ẹnìkan. Ìmọ̀ ara ẹni nìkan ló láyé kan. Ilé ayé ogun, ilé ayé ìjà. Àmọ́ ẹ máa rántí pé ìfẹ́ lẹ́lẹ́nu.
Bàbá mi! Bàbá mi! Your daughter is back home safely. Bàbá mi! Bàbá mi! Bàbá mi! Ta ló ṣe yín báyìí?
Sadat.
Ẹ́, kí ló ṣẹlẹ̀?
Ah, my baby girl. Bàbá má dé sí i.
No! Not this right time.
Please. Please.
Please, don't.
I said, o dé at the right time. Torí o ní ohun tó fẹ́ ṣe fún wa mi. And nobody disrespect me. Guys, fún ní mẹ́ta yẹn, kò fi owó ara ẹ̀ pa bàbá ẹ̀. And you record it.
What? Gbàdá mi jọ. Take.
Sadat, do it.
Don't disrespect me. Take it!
Gbàdá mi jọ. Ó gbọ́ ni.
Sadat, do it. Ṣé ń tọ́ bá sọ fún ẹ? Do it, my daughter.
Nobody disrespect me.
Sadat.
Don't doubt my matter. Do it!
Sadat. Ṣé ń tọ́ bá sọ?
I said do it now!
Sadat, do it. You're on a mission. Guys, allow me. Sadat, listen. The time has come fún ẹ láti gbọ́ títọ́ ọ̀rọ̀. O ti gbọ́ díẹ̀ nípa ọ̀rọ̀ kan tí mo sọ fún ẹ nígbà kan. Màá sọ ìtókù fún ẹ ní bíntí lásìkò yìí. You know, èmi tí mo jẹ́ àbá yìí gan-an, I was a higher assassin. Agbanipa lèmi náà. Àwọn tó rán mi iṣẹ́ nígbà yé ìgbà yẹn, àwọn náà ló rán mi léyìí. Tí ó bá pa mí lẹ́nu, wọ́n kọ́ ló pa mí, ìbọn ọwọ́ ẹ̀ ló ṣe é. Listen, he who killed by the sword must surely die by sword. The time has come. Oh, I hate to see your tears, but don't worry. Be strong, huh? One day, we shall meet at the other end. Sadat, do it! Please.
Now!
We shall meet at the other end, my girl.
Mi ò mọ̀ ogun láyé, ǹbá ti múra sílẹ̀ tipẹ́tipẹ́. Mi ò mọ̀ ogun láyé, ǹbá ti múra sílẹ̀
Guys, Back here fast!
tipẹ́. Move! Bó bá ó pa.
Let's go! Move, move, move!
Lọ́mọ aráyé ń ṣe.
Hey, go, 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 go! Move! Shut up!
Bá ó bù lẹ́sẹ̀ lọ́mọ aráyé ń ṣe. Ìgbà wo la ó tó mọ ìsinmi? Ìfẹ́ ló sọnù lọ́wọ́ wa. Kí ló dé tá ò lè lò fẹ́? Ẹ̀yà kan la jẹ́.
Ibi tí bá ti sọ fún ẹ pé kò yà sí, ibẹ̀ kò yà sí. Ṣó ti yẹ mi ò fẹ́ kí anybody jẹ mí máa yé mi. Èmi náà ló tèmi kí n tó sọ mi tẹ̀. Ọ̀rẹ́ tì.
Bàbá o.
Who no like better thing?
Ṣùgàrè.
Báwo la ṣe máa wọnú nǹkan báyìí lọ?
Ṣùgàrè.
Gbà fún mi.
Ṣùgàrè.
Gbà fún mi.
Ṣúgà.
Ọmọ onírẹsì ti dé, ọbẹ̀ rẹ̀ sì ń ta sánsán.
Bàbá o, fílẹ̀.
Àdùkẹ́ Àlàkẹ́. Ọmọ onírẹsì ti dé.
Ẹ sì ti dé.
Ọmọ onírẹsì
Ọmọ onírẹsì ti dé.
dé, ọbẹ̀ rẹ̀ sì ń ta sánsán.
Ọmọ ẹlẹ́ni. Bàbá o.
Àdùkẹ́ Àlàkẹ́. Ọmọ onírẹsì ti dé. Let's go.
Bàbá tó gálántì.
Yeah, ó máa yà mẹ́ẹ̀. Ó máa yà mẹ́ẹ̀. Let's go.
Ọ̀gbẹ́ni wa mọ́tò yẹn ó máa ya o.
Ó máa yà, ó yá, ó yá, ó yá, ó yá.
Mi ò mọ̀ ogun láyé, ǹbá ti múra sílẹ̀ tipẹ́tipẹ́. Mi ò mọ̀ Bá ti múra sílẹ̀ tipẹ́ tipẹ́. Bó bá o pa lọ́mọ aráyé ń ṣe. Bó bá o bù
Yes, kí ló dé? Kí ló fà rí fún yẹn tẹ̀lé mi? Ẹ̀kọ́ ara sẹ́yìn.
Bàbá, ẹ jẹ́ káwa náà tẹ̀lé yín.
Ṣe gbádùn ṣá, ní sọ̀tún yẹn.
Sukari, mo do am together.
Yes.
Mo do am together.
Don't disrespect me. Para sẹ́yìn.
Kí ló dé tá ò lè lò fẹ́?
Ìṣòro kí n lọ ṣeré mi jàre. Ẹ̀kọ́ gbé ọjọ́ bẹ̀ ká kan jìyà lásán.
Ìyá ni wá.
Lọ ṣeré mi.
Mami ojú Sadat. Sadat.
Àǹtí, jọ̀ọ́, ẹ fún mi lómi.
Láti bo kányẹ́? Kí ló ṣe é? Ndé, ah, ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀? Láti bo? Dìde, dìde, dìde. Kí ló ṣe é?
Pa mí.
Ah! Ah, orógo, ẹ gbà mí o. Ọmọ ta rèé? Kí ló ṣe é? Omi. Ẹ mo gbé. Àbúrò, mo lọ ti wá. Nígbà. Ah! Èèyàn máa dáhùn. Ẹ pa ó tó má ṣe rẹ̀ léṣe. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Sadat Alájí.
Sadat Alájé. Ọmọ olúbo ni ẹ?
Abẹ́òkúta.
Ah! Ẹ gbà mí, Abẹ́òkúta. Ẹ́.
Ibẹ̀ ló gbà, ibẹ̀ ló gbà. Sadat ọmọ mi, ó ń bọ̀, ó ń bọ̀.
Èwo ọmọ ẹ̀fẹ́ má jálẹ̀ fún mi.
Wọlé jọ.
Ọmọ Èkó. Ẹ̀wọ̀ èmi fẹ́.
Baba, I no see the babe sha.
Kíkíkíkíkíkí.
Farabalẹ̀ o. Ṣe rí ọmọbìnrin kan tó sá kọjá báyìí tàbí ó sá wọlé?
Kò sí ẹ̀kọ́ tó sá kọjá.
Mama, ṣé o mọ tó ṣẹlẹ̀, mama? Tí o bá tún parọ́, tí bá gbá ojú ẹ̀, tí bá gbá etí ẹ̀, ìmọ́lẹ̀ máa di òkùnkùn ní ojú ẹ̀ sí. Ó tó bẹ̀ ni wípé ṣé o rí ọmọ kọ̀ọ̀kan tó gbà bí kọjá sí àbí tó wọ bíbá yẹn sí?
Kí ni mo ṣe? Mi ò rí ọ̀kan.
Yes.
Èmi ò ṣe kankan o.
Bro, Ray, watch, watch. From here, see the blood. You dey see am?
Bóyá ó ti sá kọjá.
You dey see am? Oya, which next?
Ẹjọ́, ẹjọ́, torí ọ̀rọ̀ ẹjọ́, ẹjọ́, ó dàbá sọ̀rọ̀.
Farabalẹ̀ kò gbọ́ mi. Sórí ipa ẹsẹ̀ yìí taari yìí, òun ni stain tá à ń wá kiri láti delete.
Mo mọ ọmọ mi ò mọ yan kọ́kọ́, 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 mi ò mọ yan kọ́kọ́.
Ó mọ̀yàn.
Mi ò mọ̀, mi ò rí.
Ó mọ̀yàn.
Mi ò mọ̀, mi mọ̀, mi mọ̀, mi mọ̀.
Ó mọ̀yàn.
Mi mọ̀.
Ó dẹ̀ rí.
Mi ò rí.
Ìyá wa.
Ah, bàbá wa, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ìyá wa.
Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Blade.
Bàbá o.
Fleet eyes.
Ah, ẹ wo ló tún jẹ́ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wo bí lójú ẹ̀ síbí.
Nílé ayé yìí o, fẹ́ni tó bá létí ó yá tètè gbọ́, fẹ́ni tó bá fẹ́ mọ̀ kó yá tètè mọ̀. Òye ló sọnù lọ́wọ́ wa, òye ló sọnù lọ́wọ́ wa. Kàkà ká béèrè ọ̀nà ṣe lámì wọ́n tí ó sọnù.
Lóòótọ́ ni, àmọ́ bí bàbá mi ṣe jẹ́ ọkùnrin tó, kò síṣẹ́ tóbìnrin ṣe tí wọn ò lè ṣe. Kódà wọn ò jẹ́ kí n màlá pé ìyá mi ti kú láti kékeré.
Bàbá rere ẹ dé máa wá wo irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn ṣọ̀wọ́n. Èyí tó wọ́pọ̀ jù nínú àwọn ọkùnrin, òun ni àwọn tó jẹ́ pé tíyàwó wọn bá ti ṣaláìsí báyìí, wọ́n máa lọ fẹ́ obìnrin míì. Ọmọ tó ti wá bí tẹ́lẹ̀, wọn wá ní káràmásìkí ẹ̀. Èyí tó bá bí tẹ̀lé àwọn yẹn ló máa gbé gẹ̀gẹ̀. Ṣó wá rí bàbá ẹ̀, ọkùnrin gidi ni wọ́n. Ọlọ́run á dẹ̀ tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín. Àmọ́ àǹtí Ìbẹ̀rẹ̀, mo máa ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ béèrè.
Mo mọ̀ pé ẹ kì í ṣe Yorùbá. Kí ló wá dé tó jẹ́ pé ìgbà tí àwọn agbanipa yẹn fẹ́ pa mí, kí ló dé tó ṣe jẹ́ pé ẹ̀yin lẹ gbà mí? Ẹ pẹ̀lú ìbọn, pẹ̀lú gbogbo threats, ẹ dẹ̀ wá fi life yín sílẹ̀, ẹ dẹ̀ sọ bí tí mo wà fún wọn. Kí ló dé tẹ máa fi ṣerú nǹkan bẹ́ẹ̀? Wọ́n lè pa yín.
Sadat.
Ma.
Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún ẹ. Tí n bá ti wá sọ ìtàn yẹn fún ẹ tán, á wá dáhùn ìbéèrè tó bí mi yìí.
Kí ló ṣe?
Àwọn indigene, ẹ mà, àwọn indigene, wọ́n fẹ́ pa mí ẹjọ́, ẹ save life ẹjọ́, wọ́n lé mi bá àwọn indigene, wọ́n pa àwọn student bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Ó yá, ó yá, sáwọlé, sáwọlé, wo yàrá kejì, yàrá kejì, abẹ́bẹ́ẹ̀dì kó sá sí abẹ́bẹ́ẹ̀dì, mami o, mami. Kí ló dé, kí ló dé, wábí, wábí, kí ló dé, kí ló ṣe tẹ́ ìkúrò bọ̀ tẹ́ ìkádà bọ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wábí, wábí, kí ló dé, kí ló dé?
Ẹ ká sọ. Ààrẹ tó sáré gba bí nísinsìnyí ibo ló gbà ṣẹ́ bá wa rí?
Ààrẹ kọ́kọ́ owó bí ibi kọ́ ló gbà.
Ààrẹ kọ́kọ́ gbà bí ló gbà.
Ibi kọ́ là nígbà kò sáré kankan bí.
Mi ò gbà yín gbọ́ láyé láyé láyé, ọ̀dọ̀ yín ló wọ̀.
Akin ọmọ tàfà àbí wọ̀kọ́ yìí. Mò ń gbómi lẹ́nu bẹ́ẹ̀ yẹn, òní mò ń parọ́. Ṣẹ́gun, mò ń sọ̀rọ̀ ẹ̀ ń gbómi lẹ́nu, mo ní kò sí àrè tó wọ bí.
Ṣẹ́rí àwọn àrè àfẹ́ wọn nílùú wa, àmọ́ àfẹ́ wọn rárá ń bí wọn. Tá a bá ti lè rí wọn kọ́. Àfẹ́ wọn mọ́.
Àfẹ́ wọn mọ́. Bọ́ọ̀dì pípa. Òǹkè òǹkè ìfẹ́ ló.
Ìyẹn pé tó bá rí obìnrin wọn máa pa mà ní. Wọ́n máa yọ ọmọbìnrin yìí o.
Òǹkè ẹ bá jẹ́ ká ló fẹ́ o.
Ṣòro ẹ̀yìn ló wà yóò máa lọ straight bẹ́ẹ̀, ọ̀nà ẹni kò tọ̀ lọ, kò sẹ́ni tó lè disturb ẹ̀ tó bọ́ ṣáà máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ kíákíá.
Ẹ ṣé gan sà, àwọn ọmọ tí nínú àrà láàánú. Ẹ wo sà, kí n má parọ́ fún yín, mi ò lè padà wá sínú ìlú ìwà kàwé mọ́. Àmọ́ ó wù mí kí àwọn òbí mi wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lè jẹ́ kí n wà láyé lọ́dún yìí.
Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀ tó ti yẹ. Mo tẹ̀lé fẹ́ kó tó ní pé ẹnikẹ́ni tí mo bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lọ́wọ́ tó ti gbọ́, ó ti tán, orí tó lè ṣe nìyẹn. Máa lọ, tètè máa lọ, wo ọ̀nà tí mo ní kò gbà yẹn.
Ṣóun la fi ń para wa o.
Máa lọ tó ti gbọ́.
Ló ń ṣe wá tá a fi ń dìtẹ̀ ara wa. Bàbá ló fẹ́ o, ohun tí ó tó aṣẹ́kù o.
Ó ti wá rí bẹ́ẹ̀ yẹn wípé ó nídìí.
Àǹtí Ìbéèrè, grandfather mi lẹni tẹ́ ń sọ yìí. Mi ò bá wọn láyé o, àmọ́ mo rí picture wọn. Bàbá mi dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn fún mi nípa wọn. Ah, it's such a small world.
Ṣó ti wá rí bẹ́ẹ̀ yẹn pé oore ló pé, ìkà ò sunwọ̀n? Ṣó ti wá rí sí pé oore tó ṣe fún mi lọ́jọ́ yẹn, òun ni mo sọ ẹ̀san ẹ̀ fún ẹ yìí? Torí ká níbi lọ́ ṣe ni báṣu ṣe máa rìnnà pàdé náà nìyẹn tí màá dẹ̀ fi san ẹ̀san ibi fún ẹ.
Ah.
Ṣó wá rí o, Oore tó ṣe fún mi, ó dùn mọ́ mi nínú gan. Ó dùn mọ́ mi nínú débi pé mo wá ṣe ìpinnu nínú ọkàn ara mi pé ilẹ̀ Yorùbá ni mo fẹ́ máa gbé. Táwọn èèyàn bá bi mí pé, ah, níbo ni mo ti wá? Màá lọ́mọ Nàìjíríà rere ni mí. Nítorí pé kí ni èdè wa ló yàtọ̀. Ṣó wá yẹ ká máa ṣe bí síra wa? Kò yẹ. Nǹkan tí mo ṣe di èrò ilẹ̀ Yorùbá nìyẹn. Sadat, ṣòre, tó bá bí mi o, ọjọ́ tó wá síbí báyìí yẹn, ẹ̀jẹ̀ ló rùn, ẹ̀jẹ̀ ló tì ẹ́ débi kí n lè ráyè san ẹ̀san oore yẹn. Mo ti wá mọ̀ nǹkan tó wù mí nínú ọkàn mi pé kó má lọ síbi kankan, kó wá ń bí báyìí, kájọ máa gbé bí ẹbí. Mi ì fẹ́ kó lọ.
Àǹtí Ìbéèrè, èmi náà ò níbi tí mo fẹ́ lọ. Mi ò ní ìyá, mi ò ní bàbá. Ṣé bẹ́yìn náà mú kí bàbá mi sá kúrò nílùú ibi tó ń gbé kó tó sá wá sílùú bẹ̀yẹn ni. Mi níbi tí mo fẹ́ lọ, má dúró tì yín.
Ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀.
Òǹkè ìfẹ́ ló múná òǹkè. Òǹkè òǹkè ẹ bá jẹ́ ká ló fẹ́ o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, èló ni àwọn bọ̀ọ̀lì yìí?
₦50, ₦100. Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ẹ fún mi ní tààrin àti ti ọwọ́ wájú.
Ẹ wò ó, ṣó ti jiná?
Ah, ah. Irú ìbéèrè wo lẹ ń bi mí yẹn? Ṣé mi mo bá yín, èmi mo bá yín yan ni? Ẹ̀yin ò ríran ni tẹ́ lè fi check ẹ̀ fúnra yín.
And my eyes, she cannot see.
Ẹ jẹ́ ká fìfẹ́ fúnra wa o, ọmọ ìyá ni wá.
So, which one do you want exactly?
Kọjá òfin. Lélẹ́lẹ́ jẹ́ ká lọ káyọ̀ lórílẹ̀-èdè wa.
I'm deeply sorry. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ má bínú sí mi.
Sadat.
Àǹtí.
Ta ló ní tọ̀hún?
Ah, ẹ máa wọ́n sí ológun ni wọ́n, torí ẹ̀ lòun wọ́n ṣe le.
Èmi náà ti rí bẹ́ẹ̀ ni ohun wọn. Ológun, ẹ máa wọlé o.
Àǹtí, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ má bínú. Kẹ́dẹ̀ máa wò ó, ṣe rí àwa ológun tí ẹ rí, ọ̀rẹ́ aráàlú ni wà. Nǹkan tó jẹ́ kóhùn mi le kò ju wípé bàtẹ́ ní kí n bá yín wò lọ, mi ò dẹ̀ mọ̀ condition tẹ wà. Ológun ni mí, ò ní wípé kí n rude sí yín àbí kí n bá yín sọ̀rọ̀ anyhow. Ṣe rí kakí tó wà lọ́rùn mi is a symbol of love, humility and respect to everybody nínú ìlú wa. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ má bínú sí mi.
Mo ti gbọ́, kò burú. Sadat, ṣó ti ta ń tọ́ fẹ́ fún
Mélòó lẹ fẹ́? Èwo lẹ fẹ́?
Ẹ fún mi ní èyí tí ẹ náwó sí mi.
Mélòó?
Méjì náà wà.
Sadat, ó ò béèrè bóyá ó fẹ́ pa.
Ṣé fẹ́ pa?
Ẹ bá mi fi ẹ̀pà kan.
Okay. ₦250 lówó yín. 250 lówó yín.
Sadat.
Bàbá mi ti jẹ́ kó yé mi wípé àsìkò ní gbogbo nǹkan. Tí bá tiẹ̀ máa ṣe irú nǹkan tó sọ yìí, àsìkò ẹ̀ ò tíì tó torí mo ṣì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀ láti ṣe. Tó bá ti tó àsìkò tí mo máa lọ́kọ, mo máa ní. Àmọ́ àsìkò ẹ̀ ò tíì tó nítorí mo ṣì ní ohun tó pọ̀ láti ṣe.
Sadat. Nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀
Ó yàtọ̀ sí nǹkan tó wà lójú ẹ̀. Mi ò fẹ́ kó hide anything fún mi. Látọjọ́ tí mo ti fi ojú mi kàn ni mo ti yú ìfẹ́ tí ẹnu wàhálà mi. Owó ibi tí mo ti ń wá mo mọ̀ pé ẹ̀pà owó náà mọ bó ṣe jìnnà tó. Jọ fún mi láyè nínú ọkàn ẹ̀, kó jẹ́ kí n fìfẹ́ tó wà lọ́kàn mi kí n fi hàn sí ẹ dáadáa. Ṣàánú.
Wọ́n Yọ̀mídé, mi ò ní pé mi ò ní lọ́kọ rárá, àmọ́ kò kí ń ṣèsìn, àsìkò ẹ̀ ò tí tó rárá. Ẹ̀yin tí bá tiẹ̀ máa wá lọ́kọ náà, mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú oníkàkí. Never.
Ó ga ọ́, wà á ń pè wọ́n lánàá, ó ń ṣe bẹ́ẹ̀ pé jẹ́ òṣèbó. Ṣé téèyàn bá débì kan kò ní máa tẹ̀lẹ̀ jàùjàù lọ́bìnrin gbogbo eréà yìí? Èmi kọ́ gbogbo àbá yìí ni. Jẹ́ wá já ẹ tán o, èmi kó ẹ jẹ. Mo lè ṣe kó ẹ jẹ yẹn, nǹkan tí bá ti fẹ́, ó máa fẹ́ èmi ni. So kí wọ́n náà ṣe kí ni kó kó mi jẹ lẹ́sẹ̀kẹsẹ̀, kàdé ṣe kí ni kájọ rò pọ̀, kájọ máa wà. Èpè yẹn kan máa dé wọn lọ máa dẹmọ fún ẹ, wọn náà máa sáré lọ tẹ̀lé àwọn òrè kan. Mo jẹ́ fẹ́ jẹ́ ẹ kó mọ̀ pé mo kó ẹ jẹ, kí wọ́n náà ṣe kí ni kó lè kó mi jẹ padà ọ̀tọ́mátìkì ni.
Èyí ẹ bẹ́ẹ̀ kí ni mo rí owó fọ owó fọ owó mọ́ lẹ́tù à gbogbo bàbá bóyá wàá yà lórí àbá yìí.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Ó yẹ bẹ́ẹ̀ lẹ́tù àkọ́ lẹ́tù àkọ́ ni lọ́tún mo wà ẹgbẹ́ kó súnmọ́ bàbá ẹ̀ ló fún un kọ́kọ́ ọ̀dọ̀ jàbọ̀ ó yẹ bẹ́ẹ̀.
Rẹ́ṣì wàá jẹ́ kó mọ̀ tẹ́mi bá ti fẹ̀yìntì ara gímbì, jẹ́ kó súnmọ́ mi, kó wá bá mi ṣeré, kó fọwọ́ ra wo bọ́dì mi, kó mọ̀ pé ẹ̀hẹ́n aláyé ló wà ń bẹ̀.
Owó yẹ wò ó tiẹ̀ fọ̀ lábàá ìwé tó yẹ lẹ́tù àlóyè àbá yìí lórí wo.
Àníkóyè rojọ́, jẹ́ kó súnmọ́ mi kó.
Bàbá bínú kó súnmọ́ àlọ́ ṣẹ̀.
Kí ló ṣe?
Tó bá gbẹ́sẹ̀ kan sí, mo jáṣọ ọrùn ẹ̀ dànù nìyẹn.
Bàbá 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 bàbá
Má bọ̀, mo pa yín dànù ní abẹ́ ìṣí èrè ìwọ àti ta ni mo rò bóyá ẹ̀ kúrú dànù. Ìyá alájà ẹ̀ ó lè jà. Súnmọ́ mi. Súnmọ́ mi.
Good.
Ẹ fẹ́ jà.
Rárá o, rárá o.
Níbo?
Àbá tíjà wa o.
Àwọn wo nìyẹn, Sadat? Ẹ́?
Wọn Latif.
Latif kẹ̀? Ah, kí lẹ dàpọ̀? Òun dà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí? Kí ló dé? Kí ló fàjà?
Àǹtí ìbéèrè.
Ẹ́?
Ẹ jẹ́ bá a bẹ Sadat.
Kí ló ṣe fún?
Wọ́n ń bí léèrè ẹ̀dẹ̀ sọ̀rọ̀.
Sadat, kí ló dà yín pọ̀?
O ò ní lè sọ. O ò ṣe sọ nǹkan tó ṣe fún wọn.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí ẹ wò, òun àti kejì ẹ̀ wọ́n dá mi lọ́nà, wọ́n á fẹ́ fi tipá bá mi lò pọ̀.
Ẹ́? Níbo?
Wọ́n bí ẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Kò ń ṣe pé bóyá mo láìkí ẹ̀ ni mo dẹ̀ wò pé kí n dúnkòkò mọ́ pé kó lè ṣe tèmi.
Ha! Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, ẹ́ ṣé ìwọ ò mọ̀ pé lórílẹ̀‐èdè tá a wà yìí, ẹni bá fipá báyọ̀ lò pọ̀ ó ń lọ ẹ̀wọ̀n ni? Kódà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, olórí ìbàjẹ́ gbáà ni kéèyàn máa fi ipá báyọ̀ lò pọ̀. Tó bá fẹ́ràn obìnrin, ṣebí wàá dẹ́ pé wàá sọ fún ẹ́? Ṣebí wàá pé wàá sọ fún? Ah, Sadat, Sadat.
Gbogbo nǹkan máa ń ṣe Ọlọ́run. Tá bá dẹ̀ ti ṣe Ọlọ́run, tá bá ti bẹ̀ ẹ́, ṣé mo kó máa ń dáríjì wá? Wọ́n máa bá mi dáríjì wọn. Máa wo, wọ́n ti rí pé nǹkan táwọn ṣe ò dáa ló ṣe padà wá bẹ́ẹ̀. Ṣé bí wọn náà rí bẹ́ẹ̀? Ṣé o ti ṣetán láti dáríjì wọn? Ẹ́ mi ò gbóhùn ẹ̀.
Mo ti dáríjì wọ́n.
O ti dáríjì wọn. Ò ṣe é, ò ṣe àbúrò mi, Ọlọ́run á pọ́n ẹ lé. Ó yá, ìwọ náà ẹ máa fi ìfẹ́ máa bá ara yín lò. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín tẹ́ ẹ mọ̀. Ṣé rí àwa ọmọ èèyàn, aláàánú la jẹ́ síra wa o. Ẹ má jẹ́ a máa hùwà àbàjẹ́ síra wa. Ṣé ọ̀rọ̀ mi ń yé yín?
Bẹ́ẹ̀ni ma.
Ó yá, ẹ parí ìjà yín.
Ẹ ṣeun. Èmi rè lúra. Èmi rè.
Ó yá, ó yá, ẹ parí ìjà yín, Sadat. Ó yá, ẹ parí ìjà yín. Ẹ parí ìjà yín.
Ẹ ṣeun. Má bínú Sadat, tó gbọ́.
Ṣó ti bẹ́ẹ̀? Ẹ má jà o, ẹ má jà o, ìjà ò dá o.
Màá kí ẹni tó bá ti di alẹ́. I'm so sorry.
Bí ìtàn ìgbésí ayé mi ṣe lọ nìyẹn.
Sórí tí àwọn òyìnbó bá gbọ́ èdè, wàhálà ó ṣẹlẹ̀. Àmọ́ bí mo ṣe wà yìí, n ó fa wàhálà. Kò sẹ́ni tó lè ní mọ́ fa wàhálà.
Sadat, lórí ẹbí ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni wọ́n ní èèyàn kan ló máa da fánù, èèyàn kan ló máa kó.
Léètù ẹ̀, ẹ̀yin gan kò kù ẹ lọ́n pè níwájú bàbá Skanda. Ẹ̀yin ẹ lọ dúró ẹ̀kẹta fániwájú kúmú ìdípàlà bí a bá yín kò. Ẹ kò fúnra yín o, kúrò lè bá yín kò.
Ó ti gbàgbé gbogbo ara mi ìgbà yẹn.
Ó gọ́ rẹ̀, ó gọ́ rẹ̀ gidi.
Wọ́n bí bàbá Skanda, ó yá olórí àbò ó wà bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sí ni Sadat, kí ni ṣíṣe gangan, kí ló fẹ́ ká ṣe?
Mo fẹ́ gbẹ̀san ikú bàbá mi. Àmọ́ mo kàn rò pé kémi nìkan má dá ṣe. Kí a jọ sowọ́pọ̀ ká jọ ṣe. Kò ṣe pé mi ò lè ṣe o, àmọ́ mi fẹ́ dá ṣe.
Á gba ẹ̀san lára wọn. Sórí mi sí mo wà yìí, mo dájú burúkú. Mo dájú gidi. Wọ́n fojú wọn rí èèmọ̀.
Àti ràn ẹ́ lọ́wọ́ kọ́ ni problem. Though mo kúrò náà, you be strong woman, you be one woman mopo, and báwa gan ká ràn ẹ́ lọ́wọ́, òun ṣe nǹkan táwa gan náà lè ṣe. But má jẹ́ n parọ́ fún ẹ, iṣẹ́ ńlá ni àwọn táwọn sọ yẹn, alágbára ni wọ́n.
But má worry, gbogbo bàbá ṣe máa strike ẹ dáadáa mi, I'll sort it all out.
Òǹkè òǹkè.
Mo observe pé ìgbà tá à ń sọ̀rọ̀ lánàá, ó dàbí pé òun ṣọ́ ẹnu kò. I think there are some things tó fẹ́ sọ tó mọ bó ṣe máa sọ. I need to know, why are you bent on taking revenge? Number one. Number two, oh, ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, how do we want to go about it? Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ rí àwọn irinṣẹ́ ta fẹ́ lò? And of course, kí ni èèyàn ṣiṣẹ́ kékeré, so I need you to tell me bóyá náà nǹkan míì tó yẹ kí n mọ̀, or there are some certain things that you want to explain to me in details that just let me know. And before you go further, mo fẹ́ kó mọ̀ pé I am with you 100%. I mean it from the bottom of my heart. I'm ready to be with you, to stand by you, to fight by your side. But I just want some certain things to be clear to me.
Lóòótọ́ ni, mo ní láti ṣọ̀nù kù lórí àwọn nǹkan kan. Àmọ́ nísìnyí mo ti rí ẹbí ẹ̀jẹ̀ mi. Mo ti rí ẹbí ẹni tí kò lè dà mí. Mo dẹ̀ rí pé èmi nìkan ò lè dá jà ìjà. Mo ní ìdèyàn tó ní irú mind tí mo ní láti lè jà. Ìgbà tí mo sọ fún ẹ pé bàbá mi ná mi lóru pé kí n tukọ̀ lọ, àwọn àṣírí kan wà tán fẹ́ kí n lọ mọ̀.
Wọ́n á fẹ́ kí n lọ mọ àṣírí yẹn pé tí n bá máa padà dé, àwọn á túbọ̀ ṣàlàyé fún mi dáadáa. Unfortunately, same day ni mò ń bọ̀ tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Ibi tí mo lọ ni mo ti rí àṣírí wípé agbanipa ni bàbá mi jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Mo rí gbogbo owó tí bàbá mi ní tí mi ò mọ̀ rárá rárá, account tó wó wà, bí mo ṣe jẹ́ next of kin sí gbogbo account yẹn pátápátá, iṣẹ́ tó ń ti ṣe, bó ṣe rówó, àti pàápàá jùlọ àwọn tó rán wọn níṣẹ́, àdírẹ́sì wọn, mo ní gbogbo contact wọn pátápátá ló wà níbẹ̀ yẹn. Now, that means pé bó ṣe ń wò mí, I'm a millionaire. Yes. But sórí gbogbo yẹn kọ́ ni, gbogbo yẹn ò jọ mí lójú, kò dẹ̀ jọ mí, kò jẹ mí lógún bí mo ṣe wà. Ṣé mo nǹkan tó jẹ mí lógún? How to avenge the death of my father. Aunty Ebere loves me with a pure love. Ojú àǹtí yẹn ò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. My father must not die in vain. Ṣé kí n sọ ètò tó wá ṣe kíní jù mẹ́? I love Iremide. But you know what? My father taught me never to be distracted by anything. So now, I am not ready to talk to him. I am not ready to give him a chance until this mission is accomplished. And that's the whole truth. Forget about the money. Forget about Iremide. Forget about everything on ground. Mo fẹ́ gbẹ̀san ikú bàbá mi. I know how to track every one of them down. I know how to get them. All I need is just to support.
Ah, I'm deeply sorry about the death of your dad. And mi tiẹ̀ mọ̀ pé nǹkan tó jẹ́ kí ojú àǹtí ìbéèrè fọ́ nìyẹn.
Òun ni torí wípé àǹtí Ìbéèrè ò sọ fún wọn bí tí mo wà. Èmi dẹ̀ sá sórí igi. Mo ṣe fún àǹtí Ìbéèrè lójú ni.
Sorry. Sorry.
Àǹtí, thank you.
It's all right.
You're the only friend that I have. And I believe in you.
I'm with you.
Thank you.
Ta ni o?
Ẹ káàsán mà.
O.
Ẹ rọra mà.
Ẹ káàsán o.
Ìrèmídé ni mà.
Ah, ẹ̀yin ni.
Ẹ rọra mà.
Ẹ káàsán.
Yes ma.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, Sadat ni mo béèrè mà.
Ah, Sadat, ó dẹ̀ ṣẹ̀ jáde ní o láìpẹ́ yìí. Ǹjẹ́ mọ̀dọ̀ rẹ̀ tó máa ń lọ ládùúgbò wa ń bí báyìí?
Rárá mà, mi mọ.
Ah, ok, ó ti lọ sọ́dọ̀ rẹ̀ Lateef. Ṣé mo tẹ́ máa ṣe tẹ́ ẹ bá ti jáde ní ọgbà tí wá ń bí? Ẹ kò yà sápá ọ̀tún yín, ilé kejì sí kẹta, ẹ rí igi ńlá kan níwájú ẹ̀, kẹ́ ẹ béèrè yàrá rébété, wọ́n á júwèé ẹ̀ fún yín, ibẹ̀ ló wà. Ṣé gbọ́?
Oh, ok ma, mo ti gbọ́. Ẹ ṣé gan ni ma.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ma.
Ẹ ọlọ́wà pẹ̀lú yín.
Thank you ma.
Ẹ ṣé o.
Ẹ bọ̀ tí ìṣẹ̀lẹ̀ bá skada ibi tí mo lọ lánàá, ibẹ̀ láwọn ọmọ àwọn guys méjì kan, obìnrin kan, ọkùnrin kan, wàláì wọ́n dẹ̀ ń ra ọmọ kan náà, wọ́n dẹ̀ ti bọ́ ṣọtán.
Kí ni tiẹ̀ ń bẹ̀?
Àbí?
Àbí.
Ó yá, jẹ́ kí n wò jọ.
Kí Ọlọ́run ní.
Jẹ́ wo, jẹ́ wo, àgbàyà ni, àgbàyà ni. Ẹ what's up?
Ah, ta ni wọ́?
Kí ló ṣẹlẹ̀?
Ire.
Ta ni ọ́?
Nasi Wahab.
Àmọ́ mò ń bọ̀ sí i ni. Èyí tí mo sọ yẹn, mò ń bẹ̀ sí i ni.
Okay, Baba Skanda, à ń bọ̀.
Ok.
All right.
Ó dàbọ̀. Ó dàbọ̀.
Yeah.
Wọ́n ti gba fún ẹ lọ́wọ́, ìyàwó náà ń gbé lọ́hùn.
Ò ń ṣe ìyàwó tèmi. Èmi ò ní kankan, but bàbá Scandal, bójú mi jẹ́ o. Nígbà tẹ gbọ́ àmì ìgbà yẹn lẹ́sẹ̀ wá sáré rọgbẹ change ohun.
Mi ò ṣẹ́ńjọ òun ọ̀lẹ́wò ta ni.
Ah, bàbá Scandal, ológun àrùn yìí o.
Àmì máa lù pa.
Ajé ìpè padà.
Ah, má ṣe bẹ́ẹ̀.
But why, Sadat? Why are you doing all this to me? I don't deserve this. With the level of my experience in life. Wàhálà tó ń fi mi ṣe ti pọ̀ jù. This stress is too much. It is getting too much for me. Eh? Ó dé jọ́ torí Ọlọ́run. I love you. I'm in love with you. Gbà mí láyè nínú ẹ̀mí ẹ̀. Gbà mí láyè nínú ayé ẹ̀. Just allow me to prove myself for once. Please.
Nasir, see, I feel that there's no reason for us to keep going back to this. Kò kí ń ṣe gbogbo ọ̀rẹ́ ló máa ń padà wá di olólùfẹ́. There are friendships that ends up in marriage. There are some who doesn't. Maybe because they are not sexually attracted to each other. Nevertheless, kò séyìí tí ò really dá nínú relationships méjèèjì tí mo kà sílẹ̀. Tá bá jẹ́ ọ̀rẹ́ lásán, ó dáa. Tá bá decide láti fẹ́ra wa, ó dáa. But since tí mo ti sọ pé ọ̀rẹ́ làwa méjèèjì, it's fine.
Please, I want you to make something clear to me. Nínú nǹkan tó sọ sílẹ̀, ibo ni mo fall sí nínú part méjèèjì? As in where?
What I'm saying is that we're friends and good friends. I mean, good friends are that.
Oh my God. Sadat! Now I know you know nothing about love. You don't know anything. See, listen. You just give me a tangible reason now. Kí ló tó ṣe sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀? Then why tó ṣe ń jẹ́ kí n máa dààmú ara mi káàkiri? Why are you stressing me? Láti joy. You could have tell me since all this while that, okay, I know nothing about love, then I will go on my way. Tó bá jẹ́ pé igi, àbí irin, àbí òkúta lásánlásán ni mo bá sọ̀rọ̀ ìfẹ́ láti joy, á ti mọ ojú mi, á ti máa nífẹ̀ẹ́ mi.
How dare you! Iremide, how dare you tell me about love? You! What on earth do you know about love? Iremide, what do you know about love? Nasir, that woman right there, Ebere, that is love. That woman sacrificed her eyes, her life, just to see me live. My father was love. He gave up everything, everything for me. And here, you telling me about love. Iremide, tell me what you know about love. Tell me now, now. Iremide, wait, wait. You just judged me. Wait, wait. What do you know about me? Kí ló mọ̀ nípa mi? What do you know about my past?
Sorry.
Where do you think I am coming from?
Baby, I said I'm sorry. I'm sorry.
Ebe, what have you given me in life?
You sacrificed for me.
Baby, I'm sorry.
Ire, you judged me without even knowing me. You know what?
I know I've hurt you. I know I'm
Ire, look at me. I do not want to see you again. I mean, again, get up!
I'm sorry.
I don't ever want to see you in my life. Now, go.
I'm leaving. Yes, I'm leaving right now.
Ire!
But trust me, I will always, always come back for you because I love you. I'm in love with you.
Ire, leave! Leave me! Leave me alone! Go! Just go! Go!
I've got a story to tell. 'Cause you don't know where I'm coming from. Why do you have to judge me so quick, baby? You don't know where I'm coming from. Má ṣe dá mi lẹ́jọ́.
Ire.
Má ṣe dá mi lẹ́jọ́.
Nasir! Nasir!
You tell me that I don't know what love is all about.
Nasir! Jọ̀ọ́, ṣó ti lọ ni?
But you don't know where I'm coming from.
Nasir! Ha!
Má ṣe dá mi lẹ́jọ́.
I love you.
Má ṣe dá mi lẹ́jọ́.
I was only... Ah, Ire, ẹ̀jẹ̀ bá mi pé Ire, ó dẹ̀ jọ máa padà bọ̀. Má bínú, mo bẹ̀ ṣeré ni. Ire, mo. I don't love you anyways,
Irú ìfẹ́ wo ló ní sí mi?
but I love him.
Àwẹ̀ tó fi ń dá mi lẹ́jọ́.
But I love him, Ire. Ire, Ire,
I've got a story to tell. 'Cause you don't know where I'm coming from. I've got a story to tell.
Ire, please come back to me. Please come back, please come back, please come back.
'Cause you don't know where I'm coming from.
Somebody should please beg Ire. Ah, I have nothing else in life without her.
Why do you have to judge me so quick, baby?
I have nothing else in life. Please come back to me.
You don't know where I'm coming from.
Ah,
Má ṣe dá mi lẹ́jọ́.
I lost him. I lost him.
Má ṣe dá mi lẹ́jọ́.
I lost him. I lost him.
Má bínú, darling, má bínú.
You tell me that I don't know what
Èmi fúnra mi gan-an, I hardly have 4 hours straight sleep. Mi ò kí ń sùn. You know these political meetings here and there. Okay, you know what? Let me stop giving you excuses. While I stop making the excuses, what about we do drink over the weekend? Ìyẹn kọ́. Èmi gan mọ̀ pé mo deserve time, full time fúnra mi. Mo need me time. I know, it's actually tiring. It's not really.
Mamu Sadat.
Shugare, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ explain nǹkan tó ṣẹlẹ̀ in the process while you were bringing the girl. Explain.
Really, I was contracted to eliminate the PTV.
We know.
Yes, ma'am. Which I did, and in the process, you asked me to come along with his daughter, and I did. But along the line, vehicle had no problem. Yes, only problem. I want to try láti solve it. Bó ṣe play smart on my guys ni. Láti escape mo dẹ̀ yín, and I believe kò sí.
No, that is not enough excuse. You shot at her thinking she was dead.
Yeah.
You had to confirm she was dead. She wasn't dead, right? Kò kú now. You're telling me you're thinking?
Yes. Madam, sorry.
You don't have to be sorry at all times.
I'm sorry. Please try to understand.
Tell them next.
And tọ́wọ́ lè fún wa ní determine situation tó wà, I promise to láti try àti máa voice mi àti mess up mess up ọ̀fẹ́ láti máa ṣe. That's the deal.
Actually, I am sorry.
Hey, that's okay. That's okay. Look here, young man. Mi ò sọ pé kẹ́ má clean mess yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbé mess yín wá bá wa ta wà ń bí. Nítorí pé àwa ta wà ń bí, a like mess. Ṣàlàyé mi yẹ.
Bó ṣe wà nìyẹn, leader.
Torí pé mess mi ó máa ń lẹ̀ mọ́yàn lára for life ni.
Ṣé ti gbọ́?
Tó jẹ́ pé olúwe á fi ọṣẹ 1 million tó máa fi wẹ mess yẹn tí kò ní mọ́ lára ẹ̀.
Oríṣiríṣi mess tẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni.
So please, agent, ẹ gbé mess yín sọ̀hún, ẹ má jẹ́ kó rùn lọ́dọ̀ tiwa ń bì. That's my own. And as for you, agent,
Sir.
please, I will need a special security for my life because my life is at stake. Please.
Okay.
Leader, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ sọ pé I ẹ ti ẹ sọ pé wí lẹ́ẹ̀kan. Èmi fúnra mi bí ṣe wà yìí náà, èmi náà need security.
Àkí ló fẹ́ fi ṣe?
Ah ah, ìgbà mélòó ni mo ti ìjàyédé tá ń fẹ́ kú? Èmi ò fẹ́ kú. Mi ò tí ì ready láti kú rárá. Níbo ni mo ti rú gèlèdè tí mo fẹ́ kú níwò yìí?
Èmi mọ̀ pé ìwọ tún bẹ̀rù kú.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, èmi ò tí ì fẹ́ kú o. Ah, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ẹ rántí ni.
Okay.
Ẹ rí bí wọ́n ṣe fọ́ orí kọ́lé oṣó ni, orí ẹ̀ fọ́nká síbẹ̀ ni.
Ẹ̀mi ò tẹ̀ wọ́n pé orí ò kì í ṣe rin, ó fọ́ yánkanyànkan ni.
Ah, bó ṣe wà nìyẹn, abẹ́ẹ̀rí ni mi ò rọ́pọ̀ lórí èèyàn rí láyé mi, ọjọ́ yẹn ni mo rí. Èmi ò tí ì fẹ́ kú o.
Àìwá náà.
I will need more security even than you do, sir.
Sir, ẹ jọ̀ọ́, ẹ máa wọlé, máa take up iṣẹ́ wọn.
Please shut up, shut up, shut out your trap. Lálẹ́ rò bẹ́ẹ̀ ń bá sọ̀rọ̀. Àìbàdíwé ibo lẹ́rù bẹ́ẹ̀ wà. Am I talking to you? I'm talking to your boss. Máa ṣe ẹni yánmọ́yánmọ́. Tí ò bá sí àwọn eléyìí, ṣé mi lè bẹ̀rù ẹ̀yin níṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Are you capable to do my job or to do my work? Agent, please be smart with your job.
Yes, sir.
Exactly.
Please.
Ah, ta fẹ́ kú?
I'm sorry. I'm sorry, sir.
Èmi ò fẹ́ kú o.
I'm sorry. Shigari.
Tí wàá sú mi báyìí.
Leader, I can assure you, I'll clean the mess.
You better do.
Is that a promise?
Be good, oh, be good, oh.
Excuse me. Sorry.
Yeah, be good, oh, be good, oh.
Ojú yìí look familiar. Ó dà kó mo ti rójú yìí rí níbì kan.
What goes around comes around.
Mo ti rójú yìí níbì kan rí sẹ́ẹ̀.
Hey, guy, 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 calm down, babe.
I said I don't know you.
Mr. Man. You can see you asked her and she said she doesn't know you.
Àbí?
Kí ló dé tó wá emphasize lé lórí?
I'm sorry, I'm sorry. Ọkọ̀ ojú yẹn kọ̀ jojú tí mo ti rí níbì kan.
Don't do that. Come on, please. I don't want to be violent with you. Okay? Don't do that again.
I'm sorry.
Oh, baby.
Me.
Honestly, two rounds yìí mo feel ẹ̀gbọ́n.
Azim. Ah.
Oh. Tá bá máa ṣe o, tá bá máa wọ five rounds, man, o máa appreciate it honestly. Ó rí mo good.
Àlàyé, kíní yìí ti dé o.
Wá, mo ní máa pè mí ní àlàyé má, pè mí Sugar Ray. Tí Sugar Ray bá dẹ̀ gùn, pè mí Sugar. Tó bá tún gùn jù fún ẹ, pè mí ní ṣù.
Ó da ṣúgà. Kíní yìí ti dé sẹ́.
Kí ni?
Ah, period mi ni now.
Kí ni?
Ah,
Ẹ́, kí ló ń sọ náà?
ah, ó ti dé náà nìyẹn o.
Báwo ló ṣe dé náà? Wá tún yẹn sọ̀rọ̀ báyìí inú five round ṣe méjì ìwé tó sọ pé kíní kan dé, kí ló dé?
Ẹ kàn sọ pé kí ló dé, kí ló dé. Kíní yìí ti gùn jù náà ló lọ wú jáde. Ah,
Pẹ̀lú bí ringing tone ẹ ṣe ń show appreciation ló tún wá gùn jù ni.
ìgbà tó lọ ń wú jáde, tó lọ ń wú jáde nǹkan ṣó yẹ kó lọ wú jáde ni?
Ẹ kí ni ká ṣe sí báyìí? Mi ò la ṣé kò ṣáà tí kò tí jáde pátápátá ṣá, ṣé kò tí dà sílẹ̀?
Ó máa tó máa rọ̀ṣù.
Ah, ẹ ní sùúrù, ní sùúrù, kí ni ká ṣe?
Bí akẹ́pẹ́ kan náà àwọn guys yìí kọ́ tẹ̀lé mi lọ kí n get sanitary pad.
Kí ni gbogbo ilé náà wáyé tó ṣe ń ṣe báyìí?
Ẹ mọ̀ pé ilẹ̀ ti ṣú sí mi ò lè dá lọ.
Mo ní fún mi wà gan. Oh God, mi like you pause báyìí, mi like ẹ rárá náà. Máa rí ti bá ṣe jẹ́ kan tí mo yẹ mi tí láti parí fún mi three more rounds.
Ilẹ̀kùn jàre, ṣe máa ń tirú ẹ̀ tẹ́lẹ̀ ni. Kí gbogbo ilé ìgbọ̀nà wa.
Tí kò tẹ́yìn náà mú jáde nǹkan. Tó náà kọ́ ló mú jáde, mi ò respect.
Ẹ̀lú wọlé jàre, mo ní kó máa kan orú ọ̀lẹ̀kùn yẹn mọ́.
Ṣúgà, ṣúgà, àfà àfà, kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀ tó ṣe ọmọ ẹ̀lẹ́ sọ pé òun fẹ́ lọ ra kinní kan ṣá pé àlejò òun ti dé.
Ẹ̀yẹn kéré náà, tó bá gbàlejò tó ń bọ̀, ṣé àmàgbárùn mi fún ni àfẹ́ṣe tún sàn?
Ṣé mo ṣerú ẹ̀ rí ni? Kí ló ń ṣe ọ́ ní nǹkan ṣo ti fẹ́ jábọ́? Olóde ní nǹkan tó láti rà láti lè má jẹ́ kó stain gbogbo orí bí so wọ́n bá mi tẹ̀lé across the road kó lọ gẹ̀ẹ́tẹ̀.
Ooo, ó mẹ́sítẹ́ tàbí.
O ti já, o ti gẹ̀ẹ́tẹ̀ ẹ́, ó fuck up ni.
Nǹkan tó máa já mi sí nìyẹn náà, ó kìkì la máa ṣe ń sìn.
Ó máa bá mi sìn across the road, máa lọ ra kó tó fẹ́ lù tó yẹ àwọn tó bá ti ń bọ̀ tó bá rí bẹ́tà wọn kó tó kò jẹ́ kó wọlé kó.
Ṣùgbọ́n àrè nǹkan tó ń jẹ́ kó yé mi sí ni pé kí n fẹ́ sí òun tí bá rí ibi ní gbé wá di ọ̀tra ṣé two sum or three sum já mi sí.
Ṣé mo ṣerú èrì ni? Ti já má sọ̀rọ̀ jù.
Ṣùgbọ́n àrè ẹ kò pé ó yé mi Ọlọ́run. Ṣùgbọ́n àwọn Ó bẹ́bí.
Ẹ ó yá náà. Ẹ náà wàá ṣe Scopidobi. Bí aṣọ kó má ní ìjà ara ẹ̀.
Ma'am. Yeah, the coast is clear. Yeah. Eléyìí ó ti kú. You can go in now.
Be good, oh, be good, oh. Yeah, be good, oh, be good, oh. What goes around comes around.
Does this face look familiar?
What goes around comes around.
You've got a good memory.
Be good, oh.
Tó bá try it.
Be good, oh, be good.
It's your life.
Yeah, be good, oh, be good, oh.
Of course.
What goes around comes around. Be good, oh, be good, oh. What goes around comes around.
So now,
Be good, oh, be good.
use the pillow.
Wọ́n bí ẹni ọgbọ́n, Sadat ọmọ.
No,
Wọ́n bí ẹni òye, Sadat ọmọ.
Hey!
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ̀. Even bó bá ń ké, never lose your focus.
Use it.
Even nínú ìrora.
Are you mad? I said use it.
Always be focused, Sadat. Torí pọ́nmi jẹ́ ojú rẹ̀ kò lè. Àní bó sákósákó, ìwọ ò lè ṣẹ̀jẹ̀ o. Omijé ojú rẹ̀ ò ní ni yóò sọ ẹ́ dàkọni lọ́la. Mi ò lè wá kú kan, ò lè joyè ilé bàbá rẹ̀.
Your Excellence ma, ẹ wo wàhálà tó à ń fojú rí alùpùpù ó ti pọ̀ jù mà. Tó jù bá rọ̀ báyìí, a lè gba ibà ìwọlé. Ẹ wọlé tí mò ń lọ, màá ṣe lọ gba roundabout. Màmá yí màmá rìnrìn Ìbàdàn láàrin Èkó. Ẹ bá wa ṣe kí ni mà.
Gbogbo ẹ̀ láti gbọ́. Ṣé rí, tẹ́yìn bá ti ṣáà ti dìbò fún wa, tẹ́ ẹ ti rí pa àti wọlé, táwa náà dẹ̀ rí pa àti wọlé, pẹ́ ẹ dìbò fún wa, gbogbo nǹkan tẹ́ ní ká ṣe ìkékeré ni.
Ẹ jọ̀ọ́, a máa dúpẹ́ o.
Gbogbo ẹ̀ ni a máa bá gọ́vnà sọ, gbogbo ẹ̀ ló máa ṣe fún yín nírọ̀rùn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà ẹ má gbàgbé wa, gbogbo ọ̀nà yóò dáa.
Àwa náà mọ̀, àwa náà rí bẹ́ẹ̀. Tá a bá gbàjọba, tẹ́yìn bá ti dìbò fún wa, ẹ̀yin náà jẹ́ ìgbádùn wa. Ó dàbí ẹni pé mo mọ ìwọ ládùúgbò náà. Ó dàbí pàjọ máa ń ṣe mítìn ní bó bá ti dá bá ti dé mítìn, ìwọ náà dálẹ̀.
Ó ti gbọ́ báyìí, wọ́n ní òfin
Ìgbéga ìlú wa yìí, àjùmọ̀ṣe gbogbo wa ni o, gbogbo wa ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ máa.
Yẹ ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú máa, ilé wojú yín máa. Ẹ má bínú, mo lójú yín, ojú yín fáìn. Rárá mà, rárá mà, ìmọ̀ yín mà.
Ọlọ́run ò ní jẹ́ kí n mọ̀. Èmi ni ọmọ ẹbí tí bí tẹ pa. For the blood
Mami ojú Sadat. Sadat. Sadat.
Sadat. Hello. How are you? Sure, okay. Yeah, I'm trying. I'm trying. Mo get provision fún auntie.
Really?
Àwọn ńkọ́, báwo lára wọn sí?
Ah, wọ́n ti feel better. She's fine.
Okay, bá mi gbé fún wọn. Then, ṣé mo lè bẹ́ẹ̀ parí ilẹ̀ tó ń gbà yìí?
Ah, no, má ṣe. Máa rí wá lọ kí wọ́n wà nílé.
Okay, all right, fine.
All right.
Oh, you are.
No, mo lè gbé.
I insist.
Okay. Ẹ ṣé.
Wèrè lọ́mọdé yìí o, wèrè ni o, ṣé kò tẹ̀lé wa?
Tẹ̀lé wa. Ẹ sà, èmi rò pé tàbí wá sí bàbí àkàkùn máa lọ́lé mọ̀ pé ilé máa wà mọ́ secure ju ìgbà tá a wá yìí lọ.
Ṣó gbádùn ẹ oníbọn èèyàn ṣe ń lé wa bumper to bumper ẹ kì í ṣe with the grace of God la fi débi ṣé ká tó délé wọn tí ní mú wa ọ̀dẹ̀.
Ẹ sà,
Ẹ kí ni?
Mo ní suggestion kan ní sà.
Kí ni suggestion ni?
Ó máa pay mi, ó máa pay ẹ, ó máa pay everybody. Ẹ mọ̀ pé tí nǹkan bá ṣe yín, nǹkan máa ṣe mí náà ní mọ́tò yìí. Mo rò pé bí a ká double mọ́ security ni, ká gba àwọn OPC ibikíbi tó OPC bá kò sí ìbọn tó léyìn síbẹ̀, ìbọn ò ní dé ọ̀dọ̀ wa láéláé. Tó bá wà pẹ̀lú wa, kò sí ìbọn kan tó máa dọ́dọ̀ wa.
Mo ṣe confirm mi pé o sick, àárẹ̀ ìkọlù ẹ̀, o ò gbádùn rárá àti rárá ni. Kémi máa kó OPC kiri, kọ́ máa kọ́ mi bọ́n ṣe ń lo ìgbàdí àti bàǹtẹ́, àbí nǹkan tó ń sọ fún mi kọ́ nìyẹn? Àtijọ́ títí ní àwọn ọ̀rẹ́ mi wo nìwọ́n rí tó kó OPC kiri ẹ́? Àní nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí, ṣé àwọn OPC gan lè handle ẹ̀? Àwọn ìpọ́n ṣiṣẹ́ bọ̀, ó níbi tí agbára tiwọn náà dé àtòyà ibi tágbára wọn lè kà. Ah, ah, I'm too posh for that. I'm just too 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 posh láti máa kó OPC kiri. What do you mean? Tó bá ní mọ̀ràn kó jẹ́ gbogbo dákẹ́ inú ẹ. Sorry for yourself.
Ẹ má bínú sá, ìgbà tẹ́ sọ̀rọ̀ pọ́ọ̀ṣì ń sìn ni mo mọ̀ pé bí a ká kúkú gba àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ mọ̀ pé àwọn yẹn tún túṣì ju OPC lọ.
My God.
Fún àǹfààní tiyín náà ní sá.
Ṣé ìran yín kan dé bá àwọn Àgbẹ̀kọ̀yà tó sọ tó mention sí yẹn? Grandma àbí grandpa wo ló dé bá àwọn Àgbẹ̀kọ̀yà? Àgbẹ̀kọ̀yà tó ń sọ ìṣọ́ jagun lójú ẹ̀rí ni. Ẹ́ Àgbẹ̀kọ̀.
Ṣé wàá òkè?
Wà òkè. Ẹ rí mọ́tò wa.
Mo rí, mo rí, mo rí.
Ó ní gbogbo bá ṣe design ẹ̀ pẹ̀lú wò. Wèrè lọ́mọ yẹn o. Ó fẹ́ fìbọn ránṣọ fún wa. Àfi tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ dùm dùm dùm. Ìrìrì. Wèrè lọ́wọ́ kí ni àwọn kí ni tó kún fún mi yìí o.
Target confirmed and okay. I repeat, target confirmed and okay. Over.
Roger that, roger that. Any need for backup, over?
Negative. I repeat, negative. Over and out.
Wo àwọn security tó kó wá lé mi, gbàtú ẹ̀yọ̀ níwọ̀n o, gbàtú ẹ̀yọ̀. Àwọn eléyìí ò lè dá àwọn obìnrin mú ọ̀dẹ́ eléyìí. Ìgbà tí ìbọn yìí bẹ̀rẹ̀, kíní burúkú yìí ó ń ti orí mi kúrò níbi tí mo gbórí sí ni tí mo ń try láti àìjẹ ọta ìbọn. Ṣé tó bá tẹ̀ wá fẹ́ yìnbọn fèmí, kì í ṣe òun ló yẹ kó fàyà rọ̀bọ̀ ni? Àbí kí ni iṣẹ́ gangan tó fi pè security ẹ́? Tí ìbọn bá ń bọ̀ wájú, ṣé bó wájú mi ló yẹ kó wà? Wọ́n sá pamọ́ sẹ́yìn mi ni ní láwọn tó pè security. Ẹ ṣó tẹ̀ rí eléyìí? Eléyìí tún useless ìjọ eléyìí lọ. Bàbá aríkúyẹrí leléyìí, kò fẹ́ kí ọta àbọ̀n kékeré kó ta báwọn, kò fẹ́. Gbogbo bó ṣe gbójú wíńdò tó ṣe bẹ́ẹ̀ ló ṣe, "Ọ̀gá ẹ gbà mí o, ọ̀gá ẹ gbà mí o," kó tó máa lọ agbádá mi mú agbádá abẹ́ agbádá mi ló wà tàfi bọ́lẹ̀. Mo tún fẹ́ jáde, ó ń dì mí lẹ́sẹ̀ mú ní kíní burúkú yìí. Ah, mo tún bọ́lẹ̀ nù mọ́tò wípé kì í sá àsálà fẹ́mi mi, kíní burúkú yìí tún fẹ́ bọ́ síwájú mi. Bẹ́ẹ̀ ló ń dì mí gáìdì ẹ̀ ni o, òun ló jẹ́ kí n lead wọn débi.
Ah, ah, ẹ̀yin lẹ lead wọn débi.
Èmi ni ikú ló ń lé wa bọ̀. Ah, èmi ò dóde o, èmi ò àbí ah, Ọmọ ẹgbẹ́ ikú mi ò dá lásìkò yìí. Agent D, please, ẹ wò ó, fàwọn eléyìí sílẹ̀. Sórí nǹkan tí fẹ́ bẹ́ẹ̀ sọ, òwò náà máa mọ̀ àwọn kọ̀mándò. Àwọn kọ̀mándò kan wà, wọ́n ní mẹ́ta wọn ó lè da odindi ìlú kan mú. Irú ìtàn lọ mú bíi làdí yẹn, wọ́n ní wọn ò ju mẹ́ta lọ. Èmi ò ní ìdí tó mẹ́ta. Tí n bá ti rí méjì tán ṣe ṣan, tán ṣe gbogbo ẹ̀, ó ti tó mi, ó ti yẹ. Àwọn ni kò bá ń wá. Àwọn ilé ìgé tí máa ní wọ́n ń ṣe security.
Chief, ẹ relax. Màá sìn yín délé. Kí n wá sure pé security yín wà okay while I get the commandos for you. Kẹ́tẹ̀ ṣì wà nílé for few days and kò yẹ ká láwọn ilé ẹ jẹ́ kán ṣàṣewà pẹ̀lú yín ṣe ti gbọ́.
Ọkàn mi tẹ̀ balẹ̀ pẹ̀lú wọ̀ nítorí pé mind mi máa ń wà at peace tí n bá ti rí wọ̀. Ẹ jẹ́ àmà lọ.
Alpha, secure exit. Over.
Bye bye.
Roger that, roger that, over.
Okay.
Ìgbà tó tún lé wa bọ̀ lẹ́ẹ̀kan, ó lẹ̀ sẹ́yìn àbí security.
Feed me, feed me, feed me, feed me.
Nasir Wahab. He has fought several wars and is also a commando. He's an expert in close protection, and his last assignment was with the United Nations.
Does he have any criminal records?
No, ma'am.
How sure are you?
101% sure.
Okay. Next.
Àmì ojú Sadat. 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 Good. Be good, oh, be good, oh. Yeah, be good, oh, be good, oh. What goes around comes around. Yeah, yeah, be good, oh. What goes around comes around. Be good, oh. Be good, oh. Be good, oh. Yeah, be good, oh. Be good.
Maintenance, maintenance coming over.
What goes around
Maintenance needed, coming beta.
Copy that, over out.
Sadat ọmọ mi, ọbẹ̀ ńlẹ̀ òye. Sadat ọmọ mi, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ọ̀la ń dẹ́ẹ̀dẹ́. Even bó bá ń ké, never lose your focus, even nínú ìrora. Always be focused, Sadat. Torí pọ́nmi jẹ́ ojú rẹ̀ kò lè dẹ̀jẹ̀ o. Àní bó sákúsákú, ìwọ ò lè ṣẹ̀jẹ̀ o.
Ẹ̀yin guys, I need láti plan. Ṣe rí ẹnìkan tó kù fún wa láti mú yìí, kò kí ń ṣẹrun rírọ̀ rárá o. Kò kí ń ṣe ẹnìkan téèyàn kan lè dédé mú just like that. Àmọ́ èmi mọ̀ pé kò sí bí ẹrù ẹnìkan ṣe lè wúwo tó láyé yìí, ogún èèyàn máa sọ̀kalẹ̀ ní ṣáá. Mo mọ̀ kí táwa mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a bá jọ fọwọ́sowọ́pọ̀ pé a fẹ́ ṣe, a lè achieve ẹ̀, so that at least I can concentrate on some other things. Ẹ wò ó, lóòótọ́ ni kò kí ń ṣe Rémídé nìkan ló nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́, àmọ́ mi ò lè fìfẹ́ hàn sínsìn nítorí pé mi ò fẹ́ kó distract mi.
Mo fẹ́ kí n tiẹ̀ parí gbogbo nǹkan tí mò ń ṣe, kí mo kú ti kúrò ńbẹ̀, so I can concentrate on him. I can start a new life. I want to move on.
Orí yẹn sọ, àbí kí ló ló sọ?
Èmi náà nífẹ̀ẹ́ sí i. But Sadat, ó ní láti kọ́kọ́ gbé ọ̀rọ̀ fẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan náà. Because a lè jẹ́ kí gbogbo eléyìí kó affect nǹkan tá a fẹ́ ṣe náà.
It won't. Trust me. It won't.
Èmi sì rè. Ó dájú ní tiẹ̀ ìwọ bí ikú ṣá. Táwọn èèyàn bá rí wa báyìí sìn, wá ní o bọ́ ṣe rí pé mi lọkùnrin láàárín wa ní ọkùnrin àárín wọn rè, àwọn obìnrin rè wọn ní wọ́n pé ẹ̀yin méjèèjì, ẹ̀yin gángan lọkùnrin, ẹ̀yin làdá, èmi lóbìnrin.
Ìwọ lobìnrin, ṣebí ìwọ ló nídìí láàárín wa?
Àbí o.
Àwọn ò nídìí náà.
Obìnrin kọ́ la wá fún yín bì.
Ah, thank you guys. Ẹ ṣé.
Àti ìbéèrè nǹkan.
Wọ́n wà nílé, wọ́n ti sùn.
Àmì ojú Sadat. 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 Good. Sadat. Be good, oh. Be good, oh, be good, oh. Yeah, be good, oh, be good, oh. What goes around comes around. Yeah, yeah, be good, oh. What goes around comes around. Be good, oh. Be good, oh. Be good, oh. Yeah, be good, oh.
Oh, calm down, calm down, calm down, calm down. Drop your gun, drop your gun, Sadat. Drop it. Now I know you. I know you. I know your past. But why? Why? Why did you do all this? What led you to all this mess? No, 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 no. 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 Don't give me that look. Mo mọ̀ pé wọ́n ni. You almost shot me. So, I'm listening. Talk to me.
Nasir, you know my story. That is my story.
Iremide, now that you know me, you should make up your mind. Make a decision. Tó bá fẹ́ lọ fà mí láwọn ọlọ́pàá lọ́wọ́, èmi rèé. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ pa mí fúnra rẹ̀ náà ni, I am ready. At least, I am at peace with myself. Mo ti ṣe nǹkan tọ́kàn mi fẹ́. I am okay. My father didn't die in vain. He taught me to be brave. And I'm glad I did him proud.
I've got a story to tell.
Sadat,
'Cause you don't know where I'm coming from.
I love you.
Why do you have to judge me so quick, baby?
Truly,
You don't know where I'm coming from. Má ṣe dá mi lẹ́jọ́.
I made a mistake.
Má ṣe dá mi lẹ́jọ́.
I don't know anything about you.
You tell me that I don't know what love is all about.
But now you made me know a lot
But you don't know where I'm coming from.
about you.
Má ṣe dá mi lẹ́jọ́.
I love you.
Má ṣe dá mi lẹ́jọ́.
I'm in love with you. I want to love you for life. I want you to be in my house for life.
Dá mi lẹ́jọ́.
Accept me in your life, Sadat.
Ìfẹ́ wo ló ní sí mi? Àwẹ̀ tó fi ń dá mi lẹ́jọ́.
Please, Sadat, will you marry me?
I've got a story to tell. 'Cause you don't know where I'm coming from.
Please, marry me. I want to spend the rest of my life with you.
Iremide, I'd loved you from the beginning. But my father taught me never to be distracted by anything in life. Because I was on a mission. Mi ò fẹ́ wà distracted by your love. Ìdí nìyẹn tí mi ṣe sọ fún ẹ. I was really hurt when you said I do not know how to love. Nasir, I am human. Blood flows in my vein. Regardless of my past, regardless of where I was coming from, I loved you still. But Nasir, you're a good man. I appreciate everything about you. But you don't deserve a woman like me. Nasir, my hands are so full of blood. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ mi. Nasir, má jẹ́ kí n fẹ̀jẹ̀ tèmi tepo sálà ẹ̀. Find yourself a woman that deserves you. I promise. I'll be fine. But still, thank you for loving me. And if you want to kill me, you can kill me.
I've told you that is your past. And let your past, the past, let it stay there. Ó ti bèrè lọ́wọ́ mi rí. Ó ní kí ni mo mọ̀ nípa ìfẹ́? Kí ni mo sacrifice fún ẹ rí? Now, I I am sacrificing my job. I am going to resign because of you. We will travel out and start a new life. You will change your name to my name. You deserve to be happy, Sadat. You meant to be happy. And I promise to always make you happy till the rest of our life.
Ẹ̀kọ́ làwa kọ́ o nílé ayé yìí o, fẹ́ni tó bá létí kó yá tètè gbọ́, fẹ́ni tó bá fẹ́ mọ̀ kó yá tètè mọ̀.
I love you forever.
Òye ló sọnù lọ́wọ́ wa, òye ló sọnù lọ́wọ́ wa. Kàkà ká béèrè ọ̀nà.
Wọ́n ní ọ̀rọ̀ àgbà tí ò bá ṣẹ láàárọ̀, ó sì máa padà ṣẹ lálẹ́. Tó bá pẹ́ títí títí títí, akólòlò á pe bàbá. Sadat, ah, wo, mi ò regret pé mo pàdé ẹ̀ nílé ayé yìí. Inú mi dẹ̀ dùn gan-an pé gbogbo ohun tí mò ń gbèrò lọ́kàn mi, Ọlọ́run fún mi lágbára láti lè mú ṣẹ. Mo mọ̀ pé inú grandfather inú àdùn lọ́rùn, èmi náà mọ̀ bẹ́ẹ̀. Ire,
Ah, ma.
ire.
I'm here, ma.
Tẹ́ bá ti wá lọ sílùú òyìnbó yìí o, ẹ má bójú wẹ̀yìn, ẹ má gbàgbé ilé o, ẹ má dẹ̀ gbàgbé èmi náà. Ọlọ́run á máa ṣalátìlẹ́yìn yín. Ṣó wá rí ire? Má fi Sadat sílẹ̀, wọ́n fẹ́ kó bá mi tọ́jú ẹ̀. Ṣó ti gbọ́? Ojú mi ni o, ṣé ìwọ náà mọ̀ bẹ́ẹ̀?
It's
Àǹtí Ebere, ẹ má kí
alright, ma. It's alright.
ẹ má kí ṣe gbọ́.
Yes.
Ẹ wò, ẹ mọ wọ̀nyí wá. Ṣe rí ìwé gbogbo properties tí dáàdì mi fi sílẹ̀ kan tó kú lélẹ̀. Gbogbo nǹkan tí mo lè convert sórúkọ yín ni mo ti convert. Láyé lọ́run, ẹ̀yin lẹ́ni wọn. Àǹtí Ebere, ṣe rí, you have done so much for me. Tí kò bá ń ṣẹ̀yìn, mi ò mọ̀ bóyá mo ṣì máa wà láyé lénìí. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì. Ẹ̀yin nìkan nìyá àti bàbá tó kù tí mo ní láyé. Ṣé ẹ wò ó, tí bá ti ń dàn, mo máa pè yín. I will make sure that you are very comfortable. You don't have all the properties alone, but you also have the care. Lágbára Ọlọ́run, k'Ọlọ́run ràn mí lọ́wọ́ kí n lè mú yín travel ká lè ṣojú yín. Ṣé ti gbọ́? Ẹ má sunkún mọ́.
It's okay. Ẹ má sunkún.
We love you.
I love you so much.
I love you.
It's okay now. It's alright. Ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ ma.
Please, ẹ take care ara yín, ṣé ti gbọ́?
It's alright. It's alright. It's okay. Okay.
Ó ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á máa ṣọ́ yín lọ o. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Yeah, wọlé lọ.
Please promise me you take care of yourself.
I will take care. I will take care.
Baby, it's alright. Don't cry.
Ẹ̀kọ́ làwa kọ́ o nílé ayé yìí o, fẹ́ni tó bá létí kó yá tètè gbọ́, fẹ́ni tó bá fẹ́ mọ̀ kó yá tètè mọ̀. Òye ló sọnù lọ́wọ́ wa, òye ló sọnù lọ́wọ́ wa. Kàkà ká béèrè ọ̀nà ṣe lámì wọ́n tí ó sọnù kiri. Àbèrè ọ̀nà kì í ṣìnà ni wọ́n ń wí. Ẹ bá jẹ́ ká béèrè ọ̀nà òye lè yé wa, òye ló sọnù lọ́wọ́ wa. Ẹ̀kọ́ làwa kọ́ o nílé ayé yìí o, ẹ̀kọ́ Bá létí kó yá tètè gbọ́. Fẹ́ni tó bá fẹ́ mọ̀, kó yá tètè mọ̀. Òye ló sọnù